Mo kí gbogbo ọmọ Yorùbá o. Mo kí ẹ̀yin ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú ara fẹ́rakù ẹni ire tó lọ o. Màmá wa Barrister Janet Fashakin tí wọ́n dolóògbé, mo kí wa wípé a kú ara fẹ́rakù. Ẹ̀yin èèyàn wa, ẹ lè máa rò nírò wípé báwo ni arábìnrin tí à ń pè ní Janet Fashakin yìí, báwo ló ṣe lágbára tó bí eléyìí tó jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá pátápátá ni wọ́n ń pohùn réré ẹkún lórí arábìnrin kan yìí. Mo fẹ́ kó jẹ́ kó yé eyín o wípé arábìnrin yìí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ fún wa nínú ìjàngbara Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀sìn Kìrìsìtíẹ́nì. Ìyá yìí jẹ́ ẹni tó kó ọmọdé mọ́ra, tó kó àgbà mọ́ra, tó empower àwọn ọ̀dọ́. Ìyá yìí tún jẹ́ ẹni tó máa ń ṣe àánú. Eriwo àjànàkú sùn, eriwo o, igi wó, igi ńlá ló wó o nínú Yorùbá Nation. Kódà bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bàbá náà sọ̀rọ̀ sókè lórí ikú màmá wa Janet Fashakin. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ ohun tí bàbá sọ.
Ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀ káàkiri gbogbo àgbáńláyé. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo àwọn ọmọ Yorùbá kú aráfẹ́rakù tí mọ̀mọ́ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn, á pàṣẹṣe wọn rẹ́. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká mọ̀ kíní kan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, òun lẹ̀dá máa ń kú. Kọ́lọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Ìyá wa Janet Fasakin, ìyá dáadáa ni, ó dẹ̀ ṣe gudu méje ìyá mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́kọ̀ọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi, mi ò mọ tẹlòmíì. Bọ̀ mo á fi àsìkò yìí mo fi ń bẹ Ọlọ́run fún kọ́lọ́run bá tó láyé tó lọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé, kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn, kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ mi ní Sunday Igboho. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Ah, pátápátá. Ẹ wo, ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá máa tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà. Ah, a fẹ́ gbé wọn wá. Ẹ bá mi gbé Ìgbòho sórí fóònù kí n tiẹ̀ gbọ́ ohùn ẹ̀ létí mi, kí n gbọ́ létí mi. Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Kò sí àfi tọ́lọ́run ò bá sí lókè.
Gbòho ló sọ̀rọ̀ yìí o.
Àfi tọ́lọ́run ò bá sí lókè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Yorùbá Nation now now. Hey, Ìgbòho ṣà. Mo ń bẹ́rí o, mo ń bẹ́rí, mo ń salute. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, a máa sọ̀rọ̀ later.
Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ wa.
Kò síbikíbi tí a lè wà
lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation.
Jọ̀wọ́
Olúwa, ohun àti
rẹ̀ tọmọtọmọ,
tọkọtọkọ, tayátayá wa, gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa ló dé Yorùbá Nation.
Jọ̀wọ́ o, Olúwa, ràn wá lọ́wọ́ láti gba ara wa nínú ìnira. Sọ́kàn ọkàn tí Nàìjíríà fi lè tàn wá jẹ.
Àwa ló dé Yorùbá Nation.
This is us on the street of Manhattan, going to the rally ground for the third day. This is Barrister Tinu Akinshola, and this is Barrister Janet Fashakin. We don't mind our business, we mind the business of those who are less privileged, those who are the hopeless people, people who are being marginalized, who are being displaced from their ancestral homes.
hopeless, the helpless, the downtrodden,
People who are being maimed and killed, our virgins that are being raped by the Fulanis. We cannot keep quiet and be thinking of making $90 an hour and not give up the time to come and rescue the helpless, to come and speak up for the world to hear us And our voices to be heard.
And our voices.
And we are grateful to God that it is being heard.
Amen.
That Buhari himself is releasing a report about us, that the speaker of the Nigerian House, àwọn ọ̀rọ̀ Fúlàní, Gbajabiamila, gbajagbajagbajá, is also talking about us. Let it continue. The world is talking about what we are doing.
The Lord is on his Let the whole world
United Nations is taking action. Canada is taking action. Let the world know we are leaving.
Be quiet.
We want our own self-determination from the contraption called Nigeria, where we are being marginalized, where our people are being killed. Our fathers cannot go to the farm. If you plant, they will bring cows. If you don't plant, you can't even go there.
Waste our farm products.
Yes, our economic strangulation is what they want to give us. Whatever they don't kill with AK-47, they want hunger and debt to kill. Because if they put ransom of 15 million and they negotiate to even whatever million, you don't have it in your bank, they have to borrow. So if you never even had 1 million in your life, how are you going to pay back?
Then, But in the name of our God, we send them, we send the same thing back unto them.
The foro is what will kill the person. Oh. Back to them. Back to them.
In the name of Jesus.
And all their sympathizers. Any Yoruba that is sympathizing with the Fulani, may they go the way the Fulani are doing to our people.
Amen.
In the name of Jesus.
In the name of Jesus.
We are on our way now. We don't want to be late.
So shall it be. Peace out.
Bye. Peace.
Pray for us.
Peace.
In Jesus' name.
Praise the Lord.
Hallelujah.
So báyìí, ní ṣókí, ẹ jẹ́ kí àwọn Barrister Fáṣákin láàrin ìṣẹ́jú kan káwọn náà sáré bá wa sọ̀rọ̀. Then kí Bishop Adesina. After that, I hand over to Elder Ọ̀gbẹ́ni.
Yes.
Kí Barrister Fáṣakin tó sọ̀rọ̀, mo fẹ́ sọ one thing about her. She has institutionalized the spirit of Yoruba religious harmony.
Daddy.
Institutionalized the spirit of Yoruba religious harmony. Is the first person láàrin wa tó kó àwọn Christian, Muslim, ìṣẹ̀ṣe, tó kó wọn jọ tán pé àwọn ní interfaith tán máa ń gbàdúrà without stop all the time. Then àwọn ọmọ kan kéékèèké náà wá dìde pé, "Ah, àwọn màmá wa yẹn máa kó àwọn náà wá kó tiwọn jọ." Wọ́n ta Young Yorùbá Nation Christian Association, Yorùbá Nation Muslim Association, Yorùbá Nation Ìṣẹ̀ṣe Association.
Ìṣẹ̀ṣe.
God is already showing us our future in all these things. So, Janet, thank you for what you have done.
Yes, sir. Thank you, Daddy. Mo dúpẹ́ sà. Ah, mo fi orúkọ bàbá mi Bánjí Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, mo fi kí gbogbo ilé nítorí àkókò. And as they say in Nigeria, all protocols duly observed. Ah, ẹ ṣé gan ni, a dúpẹ́. Ohun tí ó jẹ́ kókó fún èmi tèmi máa ń sọ ní ti Yorùbá Nation yìí ni wípé èmi mọ̀ pé Yorùbá Nation máa wáyé. Mo dẹ̀ máa ń sọ wípé kì í ṣe sprint, marathon ní journey of building a nation. Mo rò pé àwọn tó gbede ní wàìwàì now now now, àwọn ló jẹ́ káwọn èèyàn wà derailed and feel disappointed, but I think we are all coming back now. Níbi tá a dẹ̀ wá ń ba dé sí yìí, ohun tí mo ń sọ fún àwọn èèyàn tó jẹ́ kókó fún mi ni pé kí ni ìwọ gan gbé lọ́wọ́ tí Yorùbá Nation bá ṣẹlẹ̀ lójijì lóru mọ́jú? Kí ló gbé lọ́wọ́ tó ò tún fi ní di subordinate nígbà tá a bá débẹ̀, tí ò tún ní máa di gbẹ̀wù dání fún àwọn Chinese? Kí ló gbé lọ́wọ́? Lára ohun tí à ń gbé ṣe ní interfaith tí à ń sọ yìí pé ìṣọ̀kan, irú eléyìí tá a fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò ní sí ẹlẹ́yàmẹ̀yà. Lára ẹ̀ náà ni oko etílé tí ẹ̀ ń wò tí bẹ́ẹ̀ brọ́dà mi Koiki Media tí wọ́n ń show tó ń show jingles tí a gbé síta láàárọ̀ yìí. Oko etílé, gbogbo ìgbà tá a bá ń sọ̀rọ̀ oko ẹ̀gàn la máa ń sọ. A fẹ́ lo 1 million acres of land. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, a mọ̀ pé àwọn Fúlàní wà ń bẹ̀ tí wọn ò jẹ́ káráyè ṣe é. Ṣé ká wá káwọ́ jọ dìgbà tá a bá tó lè kó gbogbo security débẹ̀ ni, àbí báwo ni kébi máa pa wá?
Àwa a ti bẹ̀rẹ̀ oko etílé, ó dẹ̀ ti káàkiri bí aṣọ oníṣúgà. Ẹ̀yin náà ẹ join wa. Bẹ́ẹ̀ lóko ẹ̀gàn kò ní kẹ́ má ṣoko etílé. Èrè oko etílé lẹ̀ ń wò ní fídíò tí my brother Koiki Media tó ń gbé jáde yẹn. Then ara nǹkan táwa tún gbé lọ́wọ́ ni ọmọlúwàbí ethos, torí a ti dé stage kan tó jẹ́ pé ìwà òkè òkun ó ti gbé wa wọ̀. A ò ní ọ̀gá, a ò lọ́mọ iṣẹ́ mọ́, a ò ní àgbà, a ò ní kankan wá láwọn tẹ̀ sójú àgbà. Níbi táwọn tá a ti wá nílẹ̀ Yorùbá, a kì í tẹ̀ sójú àgbà, a kì í tẹ̀sọ àgbà mọ́lẹ̀. À ń bọ̀wọ̀ fún àgbà ni, à ń fetí sí ọ̀rọ̀ tí àgbà bá sọ, a kì í sọ pẹ́nu àgbà ń rùn. Ìṣe Yorùbá Nation yìí láti ráwọn kan tó ń dìde tí wọ́n á máa ṣépè fún àgbà, tá a máa sọ gbogbo ẹ̀. Bíbélì sì sọ pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀. Tó ń gbà wá ń sọ pé à ń rí kú ọmọdé, à ń rí kú àwọn ọ̀dọ́, ẹ rí wípé ọwọ́ ara wọn òun náà ni wọ́n fi ń fà á. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fágbà. Ó wà lára àwọn nǹkan tí àwa gbé lọ́wọ́. Kí ló gbé lọ́wọ́ is my question to everybody today. Kí lẹ fẹ́ contribute sí Yorùbá Nation yìí bó ṣe ń lọ? And while it is going on, kí ló ń gbé ṣe? Ohun tó wà lọ́wọ́ ẹ yẹn, are you trying to expand it? Tailor, can you make your own and a clothing industry? Àgbẹ̀, ṣé wọn náà lè di industry tó máa máa import and export? Ẹ̀hẹ́n, ìwọ carpenter tó lè kúrò ní carpenter kó di upholstery or furniture company, kí ló gbé lọ́wọ́ is my message to everybody today. And I want to say thank you to the organizer, bàbá wa Lẹ́yẹ, Reverend Lẹ́yẹ, ẹ kú iṣẹ́. All the members of the Pastors League, ẹ kú iṣẹ́. Á ṣeé ṣe fún wa, á dára fún wa, ojú òde ní tiwa. Gbogbo àwọn bàbá mi gbogbo, ẹ má bínú, mo ti forúkọ bàbá Akíntóyè kí gbogbo yín o. Ẹ ṣé, ó dìgbà.
Bless you. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. So báyìí, ní ṣókí, kó tó di pé mo hand over fún bàbá ọkùnrin bíi jó kí Bishop Adesina, àwọn ló wà ní ṣáájú.
The work of the ministry that she will not answer you. And that's our immediate past president, that's Evangelist Dr. Janet Fashakin Esquire. She's the minister in charge of CAC Citadel of Miracles and Prayer in New York. And she's also a senior advocate and CEO of Fashakin and Associates in USA here. We want to bless the name of the Lord for our mommy that has been doing wondrously well, even in the vineyard of God. And I pray, just like I've just finished, that she will not miss heaven in Jesus' name. Thank you, Mommy, our mommy, Lady Evangelist Dr. Janet Fashakin Esquire. If you are there now, please, Mommy, come on board. Thank you.
Hallelujah.
Hallelujah.
Hallelujah, people of God. Hallelujah.
Hallelujah.
Amen. Thank you.
Have 30 minutes, ma.
30 minutes. Okay, that's more than enough. Yeah, it's 1:30 now, right? 1:30 in our own time, maybe 12:30 in your own time. I'm in the East Coast, and I'm coming to you by the power of technology from New York.
Yes. Amen.
God bless you, people of God. I want to celebrate God in the life of you, wonderful women of God, wonderful women of God, the good women of CAC South Exchange. And I want to thank God for what He's doing in your midst. This is the base of my wonderful secretary for 9 years, Lady Evangelist Aina Solomon, that we work together, bringing the good women from zero to where we are today. To God be all the glory. And we cannot say that intelligently without acknowledging the man of God that the Lord used, our dear father, the energetic, energetic father, our Baba, Pastor Dr.
Ayé yìí ó, ayé tí ò ní túmọ̀, aṣọ lórí aṣọ ló ń gbogbo. Ilé ayé yìí ó kò ní túmọ̀, ìgbẹ̀yìn adébóhùn gbogbo. Ẹja ńlá lọ lálẹ́ odò, ibi gbogbo odò ló pa ló lọ. Apanimáyọ̀dá ìwùwà ìkà, ikú mẹ́rin rè lọ. Dr. Janet Ogundipe Fàṣàkìn, eyín ká ilé ẹ̀rín wo ọ̀sánjẹ́ ọ̀run dọ́gba o. Ikú, ikú ó má lágbára, kò sẹ́ni tí ò ní dọ̀rọ̀ ìtàn o. Ayé, ayé ò múlẹ̀ mọ́fọ́, àfọwọ́bà filẹ̀ lọ́ní o. Tó bá ṣe pẹ̀dá òkè ń kú láyé, báwo ni ó bá ṣe dùn tó? Ọ̀run ó dẹ̀yẹ tọ́jú mọ́ ibi gbogbo wa là ń bọ̀ o. Òkú sunkún òkú akásọ lórí sunkún ara wọn o.
Barrister Dr. Janet Ogundipe, àbíkú náà kọ́ ni ikú tí àpàtó ní létà lẹ́jọ́. Ikú tó ń pa wèrè pé tó ń gbára ẹ̀ tó tún ń gbàgé oko. Èyí ká ilé ẹ̀rín wò. Akíkanjú obìnrin bí ọkùnrin. Àpáta tí ò ṣe dìgbòlù. Èṣe tí wọ́n fi tẹ̀lé kú yẹn lọ o. Dr. Janet fẹ́ Yorùbá race dénúdénú. Founder of Ògbótílé in Yorùbá race ló dágbére fáyé. Dígí àti wúrà iyebíye. Ọlọ́pọlọ pípé ní barrister yóò. Ikú ló pàgbé bí ẹni tí kò máa ro. Ikú pàlùkò bí ẹni tí kò mọ̀ sùn. Ikú palékelèké o bí ẹni tí kò mẹ̀fún. Dr. Janet olóhùn ò jẹ́ mọ́ o. Ikú ló yọwọ́ ẹ̀ láwo o. Philanthropist ní Janet Fashakin, a crown of splendor, an eternal excellency, a joy of many generations. Ó ti yàtọ̀ náà nù o. Ambassador lásẹ̀ ní sùẹ̀tàn ló ṣe é dárò rẹ̀. Àwa ọmọ pàkọrin ìdágbére ní sẹ́yìn o. Lọ́mọdé lágbà ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ àjọ kì í o bí kò gbéra nílẹ̀ kó dìde. Jẹ́ǹkì ọbí kílẹ̀ ya bí ọwọ́ aṣọ. Barrister Janet Abiyamọ o. Ọmọ ògbóni níjẹ̀ṣà, Ìjẹ̀ṣà mọ́dù apánàdà. Tógunràlù iye kan gèdèǹgbé gbógun gbòòrò níjẹ̀ṣà. Béèyàn bá fẹ́ ṣe Jẹ̀ṣà lóore, ẹ máa ṣe fún wọn lọ́kà, ẹ fún wọn níyàn. Tòrọ mọ̀ wá oníjẹ ọ̀yán gan o. Ìjẹ̀ṣà onísùn sórí ẹ̀ ní àtẹ̀ká. Ń rè Jẹ̀ṣà, òun ò rè Jẹ̀ṣà. Mo dé Jẹ̀ṣà pẹ̀lá pòbì lọ́wọ́. Mo ṣe bẹ́ẹ̀ ra pòbì lọ́wọ́ mi, ta ló fẹ́ jẹ? Ẹ̀yin lọmọ olóbì tó pọ̀. Ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́. Olóbì kan wọ́wọ́ tiri wọ́. Èyí tó bá ta wọ́ sápò ẹni. Èyí tí ò ta wọ́ sínú igbó. Kẹ́ranko burúkú lè rí ń jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ìran Ìjẹ̀ṣà ní sí tolótòló. Ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá tí múná rògbò. Dr. Janet Ogundipe Fashakin, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé wọ́n ṣe dàrú akọni. Gbogbo Yorùbá race gbójú sókè omijé bọ̀. Wọ́n ń gbé sóti yàtọ̀ náà nù o. Ambassador lásẹ̀ ní sọpọ́ di igbó ṣe. Ọgbẹ́ ọkàn lèyí jẹ́ fún gbogbo wa o. Ha! Ikú pàgbé kò dúró kàró. Ikú palùkò kò dúró kò sùn. Ikú palékelèké kò dúró kẹfún. Barrister Janet Fashakin o, ẹni rẹ̀ lọ o. Ẹni rere tó lọ ọ̀run rè, ọgbẹ́ ńlá ọgbẹ́ ọkàn ló jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, síbẹ̀síbẹ̀ ó dídùn nírántí olódodo.
Ẹni rere tó lọ ọ̀run rẹ̀.
Ọ̀run rere.
Ọgbẹ́ ńlá ọgbẹ́ ọkàn ló jẹ́.
Barrister Janet.
Síbẹ̀síbẹ̀ o.
Ah, síbẹ̀síbẹ̀ o.
Dídùn ìrántí olódodo.
Ikú ikú ò máa dòrò. Ó wọlé ọlásọlé yẹn ò dá oró. Barrister Janet Fashakin òkì lóde. Ó fẹ́ bí sílẹ̀ ìwọ́dẹ̀ gbọ̀rùn ń lọ. Ó fara sílẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló dé náà. Màmá ò ní ìwà tútù. Ikú dòrò. Barrister Janet ló káyè kò dìgbò ṣe o.
Ẹni rere tó lọ ọ̀run rẹ̀.
Ó dùn ní yéye.
Ọgbẹ́ ńlá ọgbẹ́ ọkàn ló jẹ́.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o.
Síbẹ̀síbẹ̀ dídùn ìrántí olódodo.
Ilé ayé yìí ó kò ní ìtumọ̀.
Ayé ayé asán.
Ayé tí ò ní ìtumọ̀ ó múlẹ̀ mọ́fò.
Ayé ayé asán.
Ohun ọwọ́ mi ò tó ń ó fi gọ̀gọ́ fà á.
Ayé ayé asán.
Lágbájá lówó jù mí lọ ń ó fi làárá pa.
Ayé ayé asán.
Àtèmi àtèmi ọjọ́ kan mà ní adópin.
Ayé ayé asán.
Ẹ jẹ́ gbalẹ́sìn ní lọ́dọ̀ ikú mo sọ.
Ayé ayé asán.
Rest in peace Janet Fashakin.
Ayé ayé asán.
Lover of Yorùbá race ló lọ.
Ayé ayé asán.
Abiyamọ abọ́jà gbọ̀rọ̀.
Ayé ayé asán.
Barrister Dr. Janet Ogundipe.
Ayé ayé asán.
Asán láyé o, asán láyé. Mo ní asán láyé.
Ló ń bẹ láyé ọ̀hún o, tá ń wo kókó máyé. Ẹ̀rí asán láyé o, ẹ má jẹ́ ká wo kókó máyé mọ́. Ah, mo gbọ́ kàngó kàngó, ṣe ni mo gbọ́ kàngó kàngó, mo màmá gbọ́ kàngó kàngó, lágò mi dùn. Mo ní kí ló dé? Wọ́n ní eriwo àjànà ojú búkọ lè dìde o, erin ti wó, àjànà ojú búkọ lè dìde o. Mo ní kí ló dé? Wọ́n ló ti lọ. Mo ní ta ni? Wọ́n ló màmá ti lọ sọ́run àìgbọ́ o, ó ti lọ. Mo ní ta ni? Wọ́n ní Barrister lọ́ọ̀yà mi o, Janet Fáṣàkínsẹ́, ó ti lọ. Ha! Àyà mi já, ọkàn mi bàjẹ́ o. Mo ní kí ló dé? Kí ló ṣẹlẹ̀ o? Kí ló ṣẹlẹ̀ tí kú fi pa Janet Fáṣàkín o? Kí ló dé o? Wọ́n ní mọ̀mọ́ ti ṣubú, mọ̀mọ́ ti lọ bẹ́lẹ́dùmarè ọba mi òkè. Ah, ayé ṣe bá sán láyé, ayé yìí asán ni, òfo lórí òfo. Àbẹ́ ẹ̀rọ ayé bí ó ti lọ. Tàlẹ́ni tó lọ sẹ́? Yèyé Fáṣàkín ó ti lọ. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré ó ti lọ. Yèyé Fáṣàkín ó màmá ti lọ o. Akíkanjú obìnrin ó ti lọ. Akíkanjú ni ó ti lọ. Yèyé mi Fáṣàkín, tó bá dọ̀run má jọkùn má jẹ kòló. Ohun mèremère tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni kò bá wọn jẹ. Kò lóhùn ò bá wà ṣeré mọ́, kò mà nóhùn ò bá wà ṣẹgbẹ́, kò nóhùn ò bẹ́ẹ̀ bí ṣeré, kò mà nóhùn ò bọ́mọ sọ̀rọ̀ mọ́. Ikú ló yọwọ́ rẹ̀ láwo. Ikú ti gbẹ́ni rẹ̀, alárùbáríkà obìnrin o, ikú ti gbà á lọ́wọ́ wa. Igi wo àjànàkú ṣubú kò lè dìde o, èrí ti ṣubú. Ó ti lọ o. Yèyé Fáṣàkín ó ti lọ o, ó màmá ti lọ. Ilé ayé yìí o, asán láyé. Ká má wáyé máyà, ká má má wáyé máyà, torí ilé ayé yìí o, asán láyé. Mọ̀mọ́ ti lọ, Janet Fáṣàkín. Má jọkùn má jẹ́ kóló, ohun tó bá jẹ́ lájúlé ọ̀run o, òun ni kò bá wọn jẹ́. Gbogbo ọmọ Yorùbá lè jẹ wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀ o. Bàbá wa Bánjí Akíntóyè o, olórí wa ń ṣe léde lẹ́yìn rẹ̀ o. Bàbá wa Sunday Ìgbòho ṣá o, bàbá ń ṣe léde lẹ́yìn rẹ̀ o. Gbogbo ọmọ Ìfẹ́ ló dùn àpapọ̀ à ń ṣe léde lẹ́yìn mọ̀mọ́ Fáṣàkín, à ń ṣe léde lẹ́yìn mọ̀mọ́ ó nínú rẹ̀. Ó ti lọ o, ó màmá ti lọ. Akíkanjú obìnrin ó ti lọ. Ikú dóró, ó ti gbà mọ̀mọ́ lọ́wọ́ wa. Ikú ti dóró, ó ti gbọ́ nínú rẹ̀ lọ́wọ́ wa. À ń ṣe léde rẹ̀ o, màmá wa Fáṣàkín.
Ẹ̀yin èèyàn mi, fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yìí o. Ẹ rí i pé ó lágbára. Tọmọdé tàgbà ló ń pariwo màmá yìí tí wọ́n ń pohùn réré ẹkún látàrí igi ńlá tó wó yìí. Ah, in fact, tó bá jẹ́ pé mo mọlé ikú ni, bá lọ ká ikú mọ́lé tèmi àti ikú ìbájọ jàjàkadì. Tó bá jẹ́ wípé mo mọ ilé ikú ni, ǹbá tún lọ ká ikú mọ́lé sẹ́ẹ̀, ǹbá bá ja ẹ̀ṣẹ́, torí pé ẹlẹ́ṣẹ̀ ni mí, professional boxer dẹ̀ ni mí pẹ̀lú. Tó bá jẹ́ pé mo mọlé ikú ni, ikú ò lè jẹ́ ju 1-2 lọ́wọ́ mi. Mi ò lè fún ní cross tó fi máa ṣe kíni tá fi kú. Ṣùgbọ́n mi ò mọlé ikú. Bó ṣe pa màmá Fáṣàkín, ló sá lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á ṣe rere nílé ayé o. Rere ló pé, ìkà ò pé. Ohun tí a bá gbìn òun la máa ká. Ìyá yìí kú, rere là ń sọ nípa rẹ̀. Ọmọdé jáde ó sọ rere, àgbà jáde ó sọ rere, ọkùnrin jáde ó sọ rere nípa arábìnrin yìí fún iṣẹ́ pàtàkì tó ṣe ní ilẹ̀ Yorùbá kí ìyá yìí tó dágbére fáyé. Màmá wa Janet Fáṣakin, má jọkùn má jòkó ló o. Ohun tí wọ́n máa ń jẹ láìdè ọ̀run ni kó máa bá wọn jẹ. Ó dìgbà o, màmá rere. Èmi àròlé ọmọ bàbá tẹ́ntẹ́n, Olúmọ ẹ̀kọ́ Balọ́lá JP. Ó dìgbà o, màmá rere. Ìpàdé tó dojú àlá o, Barrister Fáṣakin. Ó dàárọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.